Ayé lòlú o, ẹni ọlá ṣọ́nbẹ nílé ní àbòròde, oníkòsí ọmọ akin, àtayẹ̀wò tàyè dùn bí oyin. Àpọ̀nbẹ́pọ̀ rẹ o, ọmọ dára ó dẹ́jọ́, àníyá rẹwà lóbìnrin ni, mo ní ẹwà rẹ ò ní sá, ẹwà rẹ ò ní tí, o ti sọdún ọdún èyí náà, wàá tún ṣe tẹ̀mí sí ni. Táyé lòlú èjì lára ìṣòkun, ọmọ ẹ̀dùn agbórí igi réfèéfé, wíníwíní lójú orógún o, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ó bẹ́ kìsì bẹ́kẹ́sẹ́, ó bẹ́ sílé alákìsà, ó salákìsà donígbà aṣọ. Fún mi kí n bá rẹ lẹ́ o, sàmí kí n padà lẹ́yìn rẹ̀. Èjìrí ọ̀kìn, èjì rẹ̀ ń bá bí ń bá jójójó, èjì rẹ̀ ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀. Ẹni tí ó bá mọ̀ ní akínyìn ṣákálá. Sponsor rẹ ló ní kí n kí ọ dáadáa, ó ní kí n kí ọ dé pọ̀nrín ẹ̀yìn ẹ̀dùn. Oníwọlẹ́dún jọ bí agbórí igi réferéfe, gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá, tí ń gbàdọ̀balẹ̀ bàbá. Èjìrí ọ̀kìn, ọmọ ẹ̀dùn tí ń kọlẹ̀ tí ń sùn ní gọ́gọ́ igi, ọmọ ìyá àwọn òyà, àfijọ́ àràbà tí ń gbé láàrin òròfo, àfijọ́ ọmọ tí ń kórè wọlé.